Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run agbára wa.
The God of our power, our comfort, joy, and our hope.
Ìtùnú wa. Ayọ̀ àti ìrètí wa. Àtohun gbogbo tó nǹkan jẹ́.
Everything that we might be, it is God.
Òun náà ni. Fún ọdún tuntun tá a wà yìí.
For the new year that we are, God, we thank you.
Ọlọ́run ẹ ṣé. Òní tún ní ọjọ́ kejì nínú oṣù kejì year 2022.
Today is the second day in the second month, Year 2022.
Ọlọ́run ẹ ṣé púpọ̀.
Lord, thank you.
Gbogbo etí tó ń gbọ́ mi, ó máa dára fún yín.
Every ear hearing me shall be well with you.
Ọdún yìí, ọdún ayọ̀ ni.
This year is a year of joy.
Kò ní burú fún yín.
Amen. Evil will not befall you, and it will not be so for you.
Bẹ́ẹ̀ ni kò ní kan fún yín. Ìpinnu Ọlọ́run fún ayé rẹ, ó máa wá sí ìmúṣẹ.
The plans of God for your life will come to pass.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé ọwọ́ mi sókè, ẹ ò ní wálẹ̀.
Those of you supporting me, amen, you will not come down.
Ẹ̀yin tí ò jẹ́ kí program message yìí kó ti dáwọ́ dúró,
Those of you that never allow this program to have stopped, devil will not stop your life.
èṣù ò ní dáyé yín dúró. Ilé tí ẹ ti ń gbọ́ mi, ayọ̀ Ọlọ́run á kún bẹ̀.
From every house that you are hearing me, the joy of God will fill that house.
Èròǹgbà rẹ ní rere, Ọlọ́run máa tì ọ́ lẹ́yìn.
Your good desire, the Lord will back you up.
Ó ní ṣubú o.
You will not fall.
Oṣù yà sọ èso rere.
And this year we bring goodness to you.
Àmín.
Amen.
Mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun ní òní tí ó wí pé ìpinnu Ọlọ́run fún ọ.
I'm starting a new topic today that says, the purpose of God for you.
Ìpinnu Ọlọ́run fún ọ.
The purpose of God for your life.
Isaiah 14 verse 24.
Isaiah 14 verse 24.
Isaiah 14 verse 24.
Isaiah 14 verse 24.
Olúwa àwọn ọmọ ogun ti búra wípé lóòótọ́ gẹ́gẹ́ bí mo ti gbèrò bẹ́ẹ̀ ni yóò rí, àti gẹ́gẹ́ bí mo ti pinnu bẹ́ẹ̀ ni yóò sì dúró.
And the Lord of hosts had sworn, saying, "Surely as I have thought, so shall it come to pass, and as I have purposed, so shall it stand."
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ agbára ó ń tọ̀ wá ní àkókò yìí.
A great word, the word of power, is coming to you tonight.
Fún àwọn ọlọ́gbọ́n, olóye, àtàwọn onímọ̀, àti fún àwọn aláròjinlẹ̀.
For the wise ones, the knowledgeable ones, and those that are full of understanding, and for those that can think deeply.
Ìpinnu jẹ́ ohun pàtàkì
Determination is an important thing that is very important and is a must in the life of individual that God created.
tó ṣe kókó àti tí ó ṣe dandan nínú ayé ẹ̀dá ènìyàn kankan tí Ọlọ́run dá. Nítorí ìpinnu ní ọkọ̀ tí ó máa gbé ọ rin ìrìn àjò ọdún yìí.
Because determination is the vehicle that will take you on the journey of this year.
Òun ló máa mú ọ rin ìrìn àjò ayé rẹ.
It's the one that will take you on your journey of your life.
Àwọn èrèdí tí ìpinnu ṣe ṣe pàtàkì nìyí.
And these are the main reason why determination are very important.
Tí bá bèrè pé kí ni ìpinnu?
If I should ask that, what is determination?
Ìpinnu ohun tí o fẹ́ ṣe
Determination is what you want to do,
tí ẹnìkan kò lè dá ọ lọ́wọ́ kọ́.
and no one can hinder you.
Ìpinnu kì í ṣe ohun tí ènìyàn kàn lè sọ lórí ahọ́n,
Determination is not what you can just say with mere mouth,
bí kò ṣe láti inú ọkàn òtítọ́ wá
but right from the true heart, for you to do what you have determined.
kí o lè ṣe ohun tí o pinnu rẹ̀. Tí mo bá wò ó fín ní àṣálẹ́ ìrékọjá tá a máa ń pè ní àìsàn ọdún, crossover night.
And if I should look it well, in the night of the supper, The crossover night,
Ọ̀pọ̀ ènìyàn ló ń ṣe ìpinnu fún ọdún tuntun.
Many people, they have New Year resolution
Bí ó ti ṣe máa ṣe mú bó ṣe máa ṣe nínú ọdún tuntun náà.
as what they are going to do in the new year.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ni ó rántí rẹ̀ láti mú iṣẹ́.
But it is not everybody that remember this in order to fulfill it.
Nítorí kò ṣe ìpinnu láti inú ọkàn rẹ̀ wá.
Because they never determine from their heart.
Tí mo bá wò ó fín, àwọn ẹ̀dá tí ó ní àròjinlẹ̀,
If we can look it well, those that can think deeply,
àwọn tí ó mọ ohun tí wọ́n ń sọ,
those that knows what they are saying,
àwọn èèyàn bẹ́ẹ̀ ni ó ń ṣe ìpinnu.
it is these such people that determine.
Nítorí àwọn tí ó fẹ́ ní ìlọsíwájú, nítorí àwọn tí ó fẹ́ ní ìlọsíwájú,
Because they are the ones that want to progress.
àwọn tí ó fẹ́ ṣe àṣeyọrí, àwọn ni ó máa ń ṣe ìpinnu.
Those that want to succeed, they are the ones that determine.
Àwọn wo ló tún ń ṣe ìpinnu?
And who are the set of people that determine again?
Àwọn tó fẹ́ rí ṣe, àtàwọn tí kò fẹ́ padà sẹ́yìn.
Those that want to make it. And those that doesn't want to go back again.
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, àwọn náà máa ń ṣe ìpinnu tí wọ́n sì mú ìpinnu wọn ṣẹ.
This category of people, they are the ones that determine and they fulfill their determination.
Ẹsẹ̀ wúrà tí a kà nínú Isaiah 14:24.
The text that we read in the book of Isaiah 14 verse 24.
Ó ní Olúwa ọmọ ogun ti búra pé
It said, the Lord of hosts had sworn, saying,
mo mọ àwọn kan tí wọ́n fi ìbúra kún ìpinnu wọn.
I looked at some people that they added vow to their determination.
Ọ̀rọ̀ yẹn kà ló pé lóòótọ́ gẹ́gẹ́ bí mo ti gbèrò,
He said, I have thought, so shall it come to pass.
bẹ́ẹ̀ ni yóò rí. Àti gẹ́gẹ́ bí mo ti pinnu, bẹ́ẹ̀ ni yóò sì dúró.
And as I have proposed, so shall it stand.
Ọ̀rọ̀ Ọlọ́run nìyí.
This is the word of God.
Àwa náà tó bá fẹ́ mú ìpinnu ṣẹ, a lè mú ìbúra tì í.
We also, if we want to fulfill our determination, We can include hold or swear.
Ó ń túmọ̀ sí pé láti fi kóra wa ní ìjánu.
Meaning for us to be able to guide or bridle ourselves.
Kíkà lè mú ìpinnu yẹn ṣẹ.
So that we'll be able to fulfill the promise or determination.
Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́.
And the Lord will help you.
Gbogbo ẹ̀dá ènìyàn tí Ọlọ́run dá sí ayé ni Ọlọ́run ní ìpinnu fún.
Every human being that God created, God has planned for each and every one of them.
Bẹ̀rẹ̀ láti ọkùnrin àkọ́kọ́ tí a ń pè ní Ádámù
Starting from the first man called Adam,
ni Ọlọ́run ní ìpinnu ìyè fún.
that God has the determination of life for.
Ṣùgbọ́n wọ́n kùnà rẹ̀.
But he lose it.
Bákan náà, ó ní ìpinnu fún Jeremáyà pẹ̀lú
Also, he has determination for Jeremiah that he will become a prophet.
pé yóò jẹ́ wòlíì. Bákan náà, Ọlọ́run ní ìpinnu fún Jésù Kristi
Also, God has determination for Jesus Christ that he will die for the sin of the whole world.
pé yóò kú fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Wò ó, Jésù jìyà, ó kú, ó jíǹde.
Jesus suffered. He died. He resurrected.
Àwọn ìpinnu Ọlọ́run ní o.
They are the determination of God.
Kì í ṣe pé ó ṣèṣì ṣẹlẹ̀ sí Jésù.
It is not that it happened to God by accident.
Ẹgbẹ́ wa mi ká ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 23.
Let them read Acts chapter 2 verse 23.
Act 2 verse 23.
Acts chapter 2 verse 23.
Ní a máa ti mọ̀ pé ikú Jésù, àjíǹde rẹ̀ o, ìjìyà rẹ̀ o, ètò àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ẹ kà fún
Here we know that the death, the suffering, and his resurrection is the plan of God.
Okay?
Ẹni tí a ti fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run.
Him being delivered by the determination, counsel, and foreknowledge of God.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Jésù yìí, Ọlọ́run mọ̀ nípa ẹ̀.
Everything that happens to Jesus, God knows about it.
Ìpinnu rẹ̀ ni.
It was his determination.
Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Jésù sọ.
Now listen to what Jesus said.
Nígbà tí wọ́n mú Jésù jáde,
Why Jesus Christ was brought out,
tí Pétérù fa idà yọ,
that Peter brought out sword,
tí ó gé etí ọmọ ẹ̀yìn kan.
that he cut off one of the disciples.
Ó gé etí ọmọ ẹ̀yìn kan.
He cut off one of the disciples, one of the child of the priest.
Ọmọ àlùfáà. Nígbà tí wọ́n fẹ́ mú Jésù lọ.
Why they wanted to take Jesus away.
Ẹ gbọ́ tí Jésù wí.
Now listen to what Jesus said.
Nínú ìwé Matthew 26 verse 53 and 54.
In the book of Matthew chapter 23, verse 53 and 54.
Ọ̀rọ̀ yẹn máa yé yín dáadáa.
Here you will understand it very
Yes.
Ìwọ ṣe bí èmi kò lè ké pe bàbá mi.
Ẹ máa gbọ́ o, ìwọ ṣe bí èmi kò lè ké pe bàbá mi. Jésù ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o.
Jesus is the one talking here.
Ó ń sọ fún Pétérù bẹ́ẹ̀.
He was telling Peter,
Yes.
Òun ìbá sì fún mi ju líjíọ̀nì 12 lọ lójú kan náà yìí. Ṣùgbọ́n ìwé mímọ́ yóò ha ti ṣe lè.
Ìwé mímọ́ yóò àti ṣe tí yóò fi ṣẹ pé bẹ́ẹ̀ ni yóò rí.
Thinkest thou that I cannot now pray to my Father, and he shall presently give me more than 12 legions of angels? But how then shall the scripture be fulfilled, that though it must be?
Fulfilled. Ṣé ti gbọ́ báyìí? Tó àti kan Jésù mọ́ àgbélébùú àti fìyà jẹ àti tutọ́ sí lára àti jíǹde, ètò àti ìpinnu Ọlọ́run ni.
To crucify Jesus, to die and to resurrect is the plan of God for him.
Jésù pé òun lè pe àwọn líjíọ̀nì 12.
Jesus said he can invite 12 legions
Pé tó máa gbèwú níjà.
that they will fight for him.
Tóun bá ṣe bẹ́ẹ̀, ìpinnu Ọlọ́run kò ní lè ṣẹ.
If you do that, that means the plan of God, the purpose of God for his life will not be fulfilled.
Líjíọ̀nì kan 12,000 ni wọ́n.
One legion is 12,000,
Ó wá túmọ̀ sí pé 72,000 angels.
meaning 72,000 angels.
Ọlọ́run ẹ̀kọ́ pa ayé run. Ṣùgbọ́n kí ètò Ọlọ́run lè ṣẹ àti ìpinnu rẹ̀, ó fi àyè gbà á.
But for the plans of God and determination, he allowed the punishment.
Mo sọ ọ́ ní orúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Gbogbo ìpinnu tí Olúwa ní fún ayé rẹ̀,
All the plans of God for your life,
oore ọ̀fẹ́ láti lè gbà á àti ṣẹ, kí Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ.
in order for you to take it, for it to come to pass, the Lord grants it unto you.
Tí máa wọnú ìwé Tímótì kejì, orí 1, ẹsẹ̀ 9.
If you try the book of 2 Timothy, chapter 1, verse 9.
Tímótì kejì, orí 1, ẹsẹ̀ 9.
2 Timothy chapter 1, verse 9.
Ó ní ẹni tí ó gbà wá là,
He who deliver us, save us,
tí ó sì fi ìpè mímọ́ pè wá,
and he called us with his holy calling.
kì í ṣe gẹ́gẹ́ bí ìṣe wa,
It is not according to our own doing,
ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìpinnu àti oore ọ̀fẹ́ tirẹ̀
but according to his purpose and his grace that we have been given in Christ Jesus from everlasting.
tí a fi fún wa nínú Kristi Jésù láti ayérayé. Hallelujah. Tí bá wò ó fín pé o gba Jésù Kristi ní Olúwa tó lùgbàlà,
Hallelujah. If we look at it here, you are accepting Jesus as your Lord and your Savior.
tí wọn náà di ẹni ìgbàlà.
And you also, you are saved.
Wò ó, Ìpinnu Ọlọ́run ni fún ọ láti ayérayé wá.
See, It is the plan of God from everlasting.
Àti pé o jẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
And for you being a minister of God,
Wo, ìpinnu rẹ̀ ni fún ọ.
it is the plan of God for you.
Èrèdí rèé tí o ò ṣe gbọ́dọ̀ bà ìpín náà jẹ́.
This is the reason that you must not destroy the calling.
Jésù yóò ràn ẹ́ lọ́wọ́.
And Jesus will help you.
Gbogbo ènìyàn, gbọ́ ìpinnu Olúwa fún ayé rẹ.
Everybody. Now listen to the plans of God for your life.
Nítorí ìpinnu rẹ̀ máa ṣẹ.
Because His plans will be fulfilled.
Tí o bá lè fi àyè gbà á.
Once you can allow Him.
Wò ó, kò sí ẹ̀dá ènìyàn tí Ọlọ́run kò ní ìpinnu fún o.
See, there is no man on earth that God did not have plans for.
Àdúrà mi rèé.
Here is my prayer.
Ó máa mọ ìpinnu Ọlọ́run fún ayé rẹ ní orúkọ Jésù.
Amen. You will know the plan of God for your life in Jesus' name.
Àmín.
Amen.
Bí Ọlọ́run ti ní ìpinnu fún olúkúlùkù ènìyàn,
As God has plans for each individual,
bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ènìyàn ní ìpinnu fún ara rẹ̀.
likewise man has plan for his or herself.
Ní ti ìpinnu Ọlọ́run fún ènìyàn
As for the plans of God for man,
ni pé kí gbogbo ènìyàn wá sí ìrònúpìwàdà,
that everybody to come to repentance for them to be saved.
kí wọ́n lè di ẹni ìgbàlà. Gbọ́ Galatia orí 1 ẹsẹ̀ 4.
Listen, Galatians chapter 1 verse 4.
Galatia orí 1 ẹsẹ̀ 4.
Galatians chapter 1 verse 4.
Ẹni tí ó fi òun tìkára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa,
He that he himself gave himself to our sins,
kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí,
for him to deliver us from this evil wicked world,
gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa.
according to the will of God and our Father.
Hallelujah.
Hallelujah.
Kí kí n tún ọ̀rọ̀ yẹn kà fún.
I wish to recite the word again.
Ẹni tí ó fi òun tìkára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa,
The one that surrendered himself for our sin,
kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí,
in order to deliver us from this evil world,
gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa.
according to the will of God and our Father.
Galatia 1 verse 4 ni mo kà yẹn.
Galatians chapter 1 verse 4 is what I read.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí mo kà yìí, ó fi yé mi pé Jésù yọ̀ǹda rẹ̀ láti ru ẹ̀ṣẹ̀ aráyé,
According to the word of God I've just read, it made me understand that Jesus surrendered himself in order to carry the burden of the sin of the world.
àti tó lè gbà wá lọ́wọ́ ayé búburú ìsinsìnyí.
And for him to deliver us from this wicked world.
Nítorí ìpinnu Ọlọ́run ni.
Because it is the determination of God.
Ìṣe Àpọ́sítélì 2:23 tí a kà lẹ́ẹ̀kan,
The book of Acts chapter 2 verse 23 that we read,
pé a ti fi Jésù lé lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run.
that Jesus Christ was surrendered through the will and the knowledge of God.
Gbogbo ìyà tí Jésù jẹ,
All the suffering that Jesus suffered, the painful death that he died, the crucifixion that they crucified Jesus, and the resurrection on the third day, it is not that it just come up by accident,
ikú oró tí ó kú, kíkàn tí wọ́n kàn Jésù mágbélébùú, àti àjíǹde ní ọjọ́ kẹta, kì í ṣe pé ó déédéé ṣẹlẹ̀, bí kò ṣe bí Ọlọ́run ti pinnu rẹ̀,
but as God has already planned it, but as God has already laid it down, that it shall be, and it was so.
bí kò ṣe bí Ọlọ́run ti là á sílẹ̀ pé yóò rí, ó sì rí bẹ́ẹ̀. Ẹni nígbà Jésù lọ gbàdúrà ní Gẹ́símánì,
You see that when Jesus went to Gethsemane to pray,
pé tó bá ṣe é ṣe kí ó yẹ kó lórí òun,
that if possible that the Lord should just change the whole thing.
ẹsẹ̀kẹsẹ̀ ló padà wá.
Immediately he came back to himself.
Olúwa, ìfẹ́ rẹ ni kó ṣe.
He said, "Lord, let your will be done."
Ìfẹ́ rẹ náà ni pé kó kú fún aráyé.
And the will of God is for him to die for the world.
Ó sì kú fún aráyé.
And truly he died for the world.
Nítorí náà, ìpinnu Ọlọ́run fún ayé rẹ kò ní yẹ̀.
And therefore, the plans of the Lord for your life, amen, will never fail.
Ìwé mímọ́ Títù orí 2 ẹsẹ̀ 11.
Scripture, Titus chapter 2 verse 11.
Títù orí 2 ẹsẹ̀ 11.
Titus chapter 2 verse 11.
Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà wá fún gbogbo ènìyàn wá ti fi ara hàn.
Hallelujah.
For the grace of God that bringeth salvation hath appeared to all men.
Ọ̀rọ̀ agbára rẹ̀ o.
This is the word of power.
Kò sí àwáwí mọ́ o.
There is no excuse again.
Oore ọ̀fẹ́ nípa ìgbàlà gbogbo ènìyàn.
Grace, true salvation for every man, not for some tribe, for everybody.
Kì í ṣe fún àwọn ẹ̀yà kan. Gbogbo ènìyàn. Ó ti fara hàn.
It had already appeared.
Ta lóore ọ̀fẹ́ náà?
And who is the grace?
Jésù Kristi ni o.
Jesus Christ.
Èyí ni Kristi náà tó jẹ́ oore ọ̀fẹ́.
Here is the Christ. This is the grace.
Ó wá kù sí ọ lọ́wọ́ yìí.
It is not left to you now.
Kò sí àwáwí fún ẹnikẹ́ni.
There is no excuse for anyone anymore.
Fún ẹnikẹ́ni tí kò bá yẹ rẹ̀ fún Jésù.
For whoever that doesn't give his or life to Jesus.
Torí Jésù Kristi farahàn fún ìgbàlà ọkàn rẹ̀.
Because Jesus had appeared for the salvation of your soul.
Nítorí Olúwa ti ṣe ohun tí ó yẹ kí ó ṣe.
Because the Lord has done what He's supposed to do.
Kí ẹnikẹ́ni má bàa di ẹni ìkùnà.
So that anyone will not be failed.
Jésù Ọlọ́run ti ṣe ohun tí ó yẹ kó ṣe.
God has done His own part for each and every one of us to be saved.
Kí ẹnì kọ̀ọ̀kan wá lè di ẹni ìgbàlà. Gbọ́ ọ̀rọ̀ ìpinnu rẹ.
Now listen to your word of determination.
Fún ọ̀rọ̀ ìpinnu Ọlọ́run fún ọ ní ọdún 2022
Determination of God for you in this year 2022 and forever.
àti títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run fún ọ.
The word of God for you is determination for you for this year and for all years.
Ìpinnu rẹ̀ fún ọ. Fún ọdún yìí àti gbogbo ọdún. Psalm 32 verse 8.
Psalm 32 verse 8.
Èmi ó fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà.
Àmín.
Èmi ó sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ó rìn.
Àmín.
Èmi ó máa fi ojú mi tọ́ ọ.
Àmín.
I will instruct thee and teach thee in the way which thou shalt go. I will guide thee.
With my eye.
Ìpinnu Ọlọ́run rèé fún ọ o.
This is the plan of God for you for this year 2020.
Fún ọdún 2022. Ó wí pé èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà.
He says, He said, "I will instruct thee."
Kí ni ìtumọ̀ rẹ̀?
What is the meaning?
Ìwọ ò lè ṣí ẹsẹ̀ gbé.
You will never take a wrong step.
Bẹ́ẹ̀ ni ò lè sọnù.
And likewise, you will not be missing.
Ibi tí Ọlọ́run bá ti gbé ẹsẹ̀ sí, ibẹ̀ ni wọ́n náà gbẹ́sẹ̀ sí.
Amen. Wherever God places his own feet, Amen. That is where you also will place your feet.
Ibi tó bá ti ní kó gbà, ibẹ̀ náà ni ó gbà.
Wherever he asks you to go, Amen. You will go to the same direction.
Ó ní sọ fọlọ́run pé ó mọ̀nà kan jù ú lọ.
Amen. You will never tell God that you know another way than him.
Yorùbá máa ń sọ kíní kan pé èèyàn kì í mọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ.
Yorùbá still say something. You don't know more than the mother of a child.
Àhà, ìyá ọ̀ṣọ́ ló mọ̀ṣọ́.
It is the mother of a child that knows the child well.
Ọlọ́run tó jẹ́ ọ̀nà.
God who is the way.
Ó wí pé èmi ni ọ̀nà.
He says, "I am the way."
Èmi ni ọ̀nà.
He says, "I am the way."
Èmi Jésù ni ọ̀nà.
He said, "I, Jesus, I am the way."
Ó fẹ́ mú ọ rìn ní ọ̀nà náà.
He wants to make you walk in the way.
Oníwàásù orí 10 ẹsẹ̀ 15.
Ecclesiastes chapter 10, verse 15.
Oníwàásù orí 10 ẹsẹ̀ 15.
Ecclesiastes chapter 10, verse 15.
Okay.
Làálàá aṣiwèrè dá olúkúlùkù wọn ní agara, nítorí tí kò mọ bí a ti lọ sí ìlú.
Ah.
The labor of the foolish wearieth every one of them, because he knoweth not how to go to the city.
Oh, torí kò mọ ọ̀nà, ó ti fi ìrìn yẹn sú àwọn tí wọ́n jọ ń rìn.
Because he doesn't know the right way, he has already misled everyone going with him.
Ó ti kó wọn ṣìnà.
He had misled them because he doesn't know the way.
Torí kò mọ̀nà. Ṣùgbọ́n ẹnìkan dúró ní ìsìn tó wí pé èmi ní ọ̀nà.
But there's someone standing now that says, "I am the way.
Máa bọ̀ ní ọ̀dọ̀ Màá fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà.
Come to my direction. I will show you the way.
Màá fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà.
I will show you the way."
Ìrìn àjò rẹ ní ọdún 2022 yìí.
Your journey this year, 2022.
Àrìn ìyè ló máa rìn.
Amen. Your journey will be safe.
Ìwọ jẹ́ kí Jésù sọ fún ẹ pé gbà bí.
You just allow Jesus to instruct you and follow the instruction.
Kó o sì tẹ̀lé. O ò ní ṣìnà.
Amen. You will not go amiss.
Ìkejì ní ibẹ̀ ni pé ó ní èmi ò sì kọ́ ọ ní ọ̀nà tí wọ́n ó rìn.
The next one he said, "And I will teach you the way in which you shall go."
Ọ̀nà tó máa rìn ó náà máa kọ́ ọ.
The way in which you will take, he said, he will teach you.
Ó túbọ̀ sí pé bí o ṣe máa rìn.
Meaning how you will go about it, he will teach you.
Ó máa kọ́ ẹ. Bẹ́ẹ̀ ni o ò lè fi ẹsẹ̀ kọ lọ́nà tó bá ní kó gbà.
And you can never stumble anywhere he asks you to go.
Ó dẹ̀ dájú pé o ò tún lè sọnù.
And it is sure that you can never be missing.
Nítorí òun ni ó ń tọ́ ọ.
Because he is the one leading you.
Má kọjú jù lọ.
Don't just be eager.
Bíbélì sọ fún wa nínú ìwé Jeremiah 6 verse 16.
The Bible told us in the book of Jeremiah 16,
Ó ní wọ́n dúró ní ojú ọ̀nà.
he said they stood by the road.
Wọ́n béèrè ọ̀nà ìgbàanì.
They were inquire of the old way.
Ó sọ pé ọ̀nà ìgbàanì rèé.
And he told them this is the old way.
Ó ní ẹ rìn níbẹ̀.
He said, "Walk there.
Ẹ ó sì rí ìsinmi fún ọkàn yín.
And you shall have rest for your soul."
Ẹ jọ ẹ jẹ́ kó bá mi kàbẹ̀ yẹn.
Let them read it for me.
Torí pé o gbọ́dọ̀ rìn ní ọ̀nà àlàáfíà, kì í ṣe ọ̀nà ìparun.
Because you must walk in the way of peace, not the way of destruction.
Ẹ Jésù ní ọ̀nà àlàáfíà.
Jesus is the way of peace.
Jeremiah orí 6 ẹsẹ̀ 16.
Jeremiah chapter 6, verse 16.
Báyìí ni Olúwa wí.
Ẹ gbọ́, báyìí ni Olúwa wí.
Ẹ dúró ní ojú ọ̀nà náà.
Ẹ dúró ní ojú ọ̀nà náà.
Kí ẹ sì wò.
Kí ẹ sì wò ó.
Kí ẹ sì béèrè.
Kí ẹ béèrè.
Ojú ọ̀nà ìgbàanì.
Ojú ọ̀nà ìgbàanì náà ní ọ̀dọ̀ Jésù o.
Èwo ní ọ̀nà dídára?
Èwo ní ọ̀nà dídára?
Kí ẹ sì rìn níbẹ̀.
Kí ẹ sì rìn níbẹ̀.
Ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín.
Hallelujah. Ẹ rí ìsinmi fún ọkàn.
Thus says the Lord, stand ye in the ways and see, and ask for the old path, where is the good way, and walketh therein, and ye shall find rest for your soul.
Hallelujah.
Hallelujah.
Ẹni tó máa búyàn dá ní oṣù oṣù. Wọ́n sọ̀rọ̀ pé
You know, if they want to abuse someone that this, you are not, you are outdated.
Ọ̀nà Jésù ní ọ̀nà àlàáfíà o.
The way of Jesus is the way of peace.
Ó ní kó o béèrè o.
It is the way that you ask of.
Má rìn lọ́nà àwọn èṣù o.
Don't walk in the way of devil.
Má rìn lọ́nà òrìṣà.
Don't walk in the way of idols.
Má rìn lọ́nà òkú ṣíṣe.
Don't we walk in the way of charm.
Rìn ní ọ̀nà ìyè.
Walk in the way of life.
Èyí tó máa yọrí sí àlàáfíà.
The one that will end into peace.
Number 3.
Number 3.
Ó ní ojú rẹ̀ máa wà lára rẹ̀.
He said, his eyes will be upon you.
Kí o má bàa ṣì rìn rìn.
For you not to go the wrong way.
Ó ní èmi ò máa fi ojú mi tọ́ ọ.
He said, and I will monitor you.
Psalm 32 verse 8 ni mò ń tírìtì ká ni mò ń sọ nípa ẹ̀.
I'm preaching Psalm 32.
Ó ní èmi ó fẹsẹ̀ rẹ lé ọ̀nà.
He said, I will teach you, I will instruct you, and teach you the way in which you take.
Èmi ó sì kọ́ ọ ní ọ̀nà tí wọ́n ó rìn. Ó ní èmi ó máa fi ojú mi tọ́ ọ.
He said, and I will be leading you with my hand.
Irú ìlérí ìpinnu tí ó ṣe fún Mósè nínú ìrìn àjò rẹ̀ rèé.
This is the kind of promise he promised Moses in his journey.
Nínú Exodus 33 verse 13 and 14.
In the book of Exodus chapter 33, 13 and 14.
Ó sì wí pé ojú mi yóò máa bá ọ lọ.
And he says, my presence shall go with thee, and I will give you rest.
Èmi ò sì fún ọ ní ìsinmi. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ojú Olúwa yóò máa bá ọ lọ nínú ìrìn àjò ọdún yìí.
Amen. The presence of the Lord shall go with you in this year's journey.
O ò ní dá nìkan ní ìrìn àjò ọdún yìí.
Amen. You will not journey alone this year.
Ní orúkọ Jésù wà á délẹ̀ Kénáánì rẹ̀.
Amen. In Jesus' name you will get to your Canaan.
Lórúkọ Jésù wà á ní ìsinmi.
Amen. In Jesus' name you will have peace.
Àmín.
Amen.
Bí Ọlọ́run ti ṣe ní ìpinnu fún ọ, ìwọ náà sì gbọ́dọ̀ ní ìpinnu fún ara rẹ.
As Jesus has planned for you, you also you must have good plan for yourself.
Kí ìpinnu Ọlọ́run lè ṣe iṣẹ́ ní ayé rẹ.
For the purpose of God for your life will come to pass. Next week,
Màá sọ lórí ìpinnu tí o gbọ́dọ̀ ṣe fún ara rẹ.
I will talk on the determination you must have for yourself in order for you to succeed.
Kí Olúwa kó ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Àmín.
Amen.
Fayé rẹ fún Jésù.
Give your life to Jesus.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Kí n tó parí ẹ̀, mo fẹ́ gbàdúrà méjì kan fún yín.
Before I round it up, I want to pray two prayer points for you.
Nínú Genesis orí 11 ẹsẹ̀ 28.
In the book of Genesis chapter 11 verse 28.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ àdúrà yìí kẹ́ ẹ dẹ̀ tún àdúrà yìí gbà.
Oh ye parents, listen to this prayer and pray it again.
Àdúrà àkọ́kọ́ ni wípé ọmọ rẹ kò ní ṣáájú rẹ kú.
The first prayer is, Amen. Your children will not die before you.
Ọdún tó wù kó lò láyé.
No matter how old or no matter years that you spend on earth, all the children that you give birth to, Amen.
Gbogbo ọmọ tí wọ́n bá bí, wọn ò ní ṣáájú rẹ kú.
None will die before you.
Àwọn ọmọ rẹ ló máa gbẹ̀yìn wọ tó ń gbọ́ yìí.
Amen. Your children will celebrate your death.
Àti wọ́n ọ̀dọ́, àti wọ́n ìyàwó tó lóyún sínú.
And you youth, and you wife that you conceive.
Àní àwọn ọmọ tó bá bí, wọn ò ní ṣáájú ìwọ tó ń gbọ́ mi, wọn ò ní ṣáájú ẹ kú.
I say all the children that you give birth to, they will not die before you.
Bá mi fi àdúrà yìí ránṣẹ́ sí àwọn tó mọ̀.
Amen. Send this prayer to those that you know.
Genesis 11:28.
Genesis chapter 11 verse 28.
Àdúrà kejì rèé, Númérì orí 13 ẹsẹ̀ 32.
Numbers chapter 13 verse 32.
Númérì orí 13 ẹsẹ̀ 32.
Numbers 13 verse 32.
Àdúrà yẹn ni wípé ilẹ̀ kò ní mú ọ jẹ.
The prayer is, Amen. The land will not eat you up.
Ilẹ̀ kò ní mú ọ jẹ.
The land will not eat you up.
Ibikíbi tó wù kí wọ́n máa gbé lórí ayé.
Wherever you live on earth, UK, in America, in Nigeria, in Abuja.
UK ní o, Amẹ́ríkà ní o, Nàìjíríà ní o, Àbújá ní gbogbo ibi tí ilẹ̀ bá wà.
Wherever there is land, Amen.
Ilẹ̀ ò ní mú ọ jẹ.
The land will not swallow you.
Wàá wà láyé, wà láàyè.
You will be alive and in good health.
Ẹ̀mí rẹ̀ á gùn.
Amen. You will live long.
Bẹ́ẹ̀ lórí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me so that I will pray for you.
WhatsApp mi kí n send message Gbogbo ẹ̀yin tẹ̀lé ń wà lórí WhatsApp.
WhatsApp me so I'll send this message to you. And those of you on WhatsApp,
Ẹ bá mi share message fún àwọn tí ò gbọ́.
share this message to those that did not hear, listen to you.
Àti pé tí wọ́n náà bá wà lórí WhatsApp, màá máa send daily prayer sí ọ.
And if you're on WhatsApp, I'll be sending daily prayer to you.
Lórí àwọn nọ́mbà tó máa pè fún ọ.
Or the numbers that will be called.
Ọlọ́run fún mi lórí láti máa send scriptural prayers every blessed morning.
The Lord give me the grace to be sending scriptural prayers to people every blessed morning.
Ó dẹ̀ yín táwọn èèyàn láǹfààní.
And it has been benefiting people.
Á ṣe wọ́n náà láǹfààní lórúkọ Jésù.
It will also benefit you in Jesus.
Ọ̀la já pàdé kájọ gbàdúrà.
Tomorrow, let's meet and I'll pray.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Àmín.
Amen.
Ọlọ́run, mo ti jíṣẹ́ tó rán mi.
God, I've delivered the message you sent me.
Ìpinnu rẹ fún gbogbo ènìyàn.
Your plan for everybody, let it be fulfilled in their life.
Jẹ́ kó ṣiṣẹ́ láyé wọn. Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín. Èmi ní tiyín ní tòótọ́.
Amen. I am yours sincerely, Pastor Raphael Adegboyega Taiwo JP of Resurrection Bible Church, Isalegbe, Abeokuta.
Olùṣọ́ àgùntàn. Raphael Adégbèga Táíwò JP. Ti ìjọ Restoration Bible Church. Ìsàlẹ̀ Ìgbèyìn. Abẹ́òkúta. Èmi kí n gbàdúrà fún ọ.
Call me so I'll pray for you.
Lájọ pàdé níbi àdúrà lọ́la.
Let's meet at the prayer meeting tomorrow.
Àwọn ẹgbẹ́ òkú yìí sọ fún ọ.
And I'm using medium to tell you by the power of God,
Agbára Ọlọ́run. February 20 ní ọpẹ́ ọdún.
February 20th is our annual Thanksgiving.
A máa jọ dúpẹ́ lọ́wọ́ Dájọ́ dúpẹ́ tó dá wa sí.
We'll all celebrate with God. Let's give thanks that He preserved us.
Dájọ́ yìí kó kà wá yẹ.
Let's praise Him that He counts us worthy.
Wàá ṣọdúnmọ́dún.
You will celebrate more years on earth, and likewise I will also live long. Peace of God will dwell with you. Rock City will be at peace.
Yóò máa wà ní àlàáfíà. Ibi ò ní ṣẹlẹ̀ sí 8:30 to 9 ní alẹ́ ní ìjọ mẹ́jọ.
Evil will not befall the station. 8:30 to 9. Every night.
Dájọ́ pàdé Rock City 101.9 FM.
Next week, let's meet again. Rock City 101.9 FM.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
Peace of God will dwell with you.
Àlàáfíà.
Peace.